Lótìtọ́ ló ti kú o, Adéwùmí Oríyọmí Ọ̀nànúgà tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ìjà, iṣẹ́ rẹ̀ sì ń fọhùn síbẹ̀. Adéwùmí Oríyọmí Ọ̀nànúgà tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ìjayà, gbajúgbajà olóṣèlú obìnrin, akọni obìnrin tó dàbí ọkùnrin. Bó tilẹ̀ jẹ́ pé ó ti kú, ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ sì ń fọhùn síbẹ̀ o. Àwọn iṣẹ́ mánigbàgbé tó ń ṣe nípínlẹ̀ Ògùn, pàápàá jùlọ ní Ìṣàgámù. Ọ̀kan lára àwọn iṣẹ́ rẹ̀ ní Ìṣàgámù ní kòtò kékeré fa. Tí ó ti wà níbẹ̀ láti bí 50 ọdún sẹ́yìn, tí ó ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nígbà míì tí òjò ńlá bá rọ̀. Ṣùgbọ́n ní báyìí, nígbà tí Adéwùmí Ọ̀nànúgà tó dupò lọ sílé ìgbìmọ̀ asòfin lórílẹ̀‐èdè Nàìjíríà nílùú Àbújá, ní iṣẹ́ ti bẹ̀rẹ̀ níbẹ̀, tí iṣẹ́ náà sì ń fọhùn síbẹ̀. Lẹ́yìn ìgbà tó ti kú, àwọn iṣẹ́ náà sì ń tẹ̀síwájú, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ń ṣe sàdánkátà fún ọmọbìnrin akọni obìnrin olóṣèlú ní tó dàbí ọkùnrin pé a Ọlọ́run ọba mi kó jọ nínú àánú rẹ̀ kó dẹlẹ̀ fún ọ. Bó tilẹ̀ jẹ́ pé àpòdánù ńlá ló jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, ìlú Ògùn State àti Ìṣàgámù níbi tí ọmọbìnrin náà ti jáde. Ọ̀pọ̀ àwọn ènìyàn ló sì ń ṣèdárò rẹ̀ bí wọ́n ti ń wo iṣẹ́ rẹ̀ lójú pé lẹ́yìn ìgbà tó kú, iṣẹ́ náà kò dáwọ́ dúró. Rotimi Orílẹ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.